Bó bá ṣe jẹ́.
Portable ránṣẹ́ ìkìlọ̀ sáwọn èèyàn, èyí lohun tó sọ. Àwọn Yorùbá ni wọ́n ní ẹni tá a nà lára ń ta. Ó jọ pé ìwé ẹ̀sùn tí àgbà olórin fújì ilé wa ní Alhaji Saheed Akorede Okunola, táwọn èèyàn mọ̀ sí Saheed Òṣùpá tàbí Big Daddy, kọ tako Portable nítorí bó ṣe ń bú ọkùnrin náà tó ń dọ̀tí ẹ̀ kiri, tó sì ń dúnkokò mọ́ ẹ̀mí àti àlàáfíà ẹ̀, èyí tó padà di ohun tó gbé ọkùnrin olórin hip hop tí ara rẹ̀ kì í balẹ̀ náà dé ọgbà ẹ̀wọ̀n Òkè Kúrá nílùú Ìlọrin ti kọ́ ọ lọ́gbọ́n, ó sì mú kí ara máa kán. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ ló ń bú Portable ní àtẹ̀yìnkọ́gbọ́n, nítorí ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé ọ̀rọ̀ ti máa ń bú lọ́wọ́ tán kó tó kọ́gbọ́n. Ọkùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Habib Òkìkíọlá ọmọ Ọlálọ́mí yìí ti ní oró tí wọ́n dá òun lòun náà yóò máa dá ẹni yòówù tó bá sọ̀rọ̀ burúkú tako òun lórí ayélujára báyìí. Ọkùnrin tó máa ń pariwo wàhálà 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 yìí ló kọ́kọ́ gbé àwọ̀ tuntun wọ̀ ní kété tó darí padà dé láti ọgbà ẹ̀wọ̀n Ìlọrin. Níṣẹ́ ni Portable lọ́ọ́ fa orí ẹ̀ tó mọ́ kodoro, tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé ẹ̀, tó sì kọ sí abẹ́ fọ́tò Saheed Òṣùpá tó gbé sórí ìkànnì ẹ̀ pé òun dúpẹ́ lọ́wọ́ ọkùnrin mátàgbàmọ́lẹ̀ náà. Ọkùnrin olórin Zazu yìí ní bí àwọn kan ṣe ti ṣèkà fóun pẹ̀lú bí wọ́n ṣe fi ọlọ́pàá gbé òun nítorí ọ̀rọ̀ tóun sọ, bẹ́ẹ̀ lòun náà yóò máa kọ̀wé ẹ̀sùn tako ẹni yòówù tó bá sọ̀rọ̀ tí kò dá sí òun lórí afẹ́fẹ́. Portable ké sáwọn èèyàn orí ayélujára pé láti sìn lọ, nǹkan dáadáa ni kí wọ́n máa sọ nípa òun o, nítorí òun kò ní í wò ó ṣe fún ẹnikẹ́ni, ọlọ́pàá lòun máa fi gbé wọn. Ó ní sí gbogbo àwọn tí wọ́n fọ̀rọ̀ burúkú bà mí lórúkọ jẹ́, gbogbo àwọn tí wọ́n ń ba orúkọ mi jẹ́ tàbí tí wọ́n ń kọ nǹkan tí kò dáa sórí ìkànnì mi, máa fi ọlọ́pàá kó gbogbo yín. Wọ́n ti ṣèkà fún mi, gbogbo èèyàn lèmi náà máa ṣe fún. Tó o bá kàn lọ sọ̀rọ̀ mi láìda lórí afẹ́fẹ́, yálà lórí Telegram, TikTok tàbí ibikíbi, màá fi ọlọ́pàá gbé ẹ, mo fi Ọlọ́run búra. Ẹ bẹ̀rẹ̀ sí í máa sọ̀rọ̀ mi ní rere báyìí. Tẹ́ ẹ bá máa sọ̀rọ̀ mi ní rere nìkan ni kó máa jẹ́. Tẹ́ ẹ bá sọ nǹkan burúkú nípa mi, màá kọ petition kí wọ́n bá mi fi páńpẹ́ ọba gbé ẹni. Níbi yòówù kí o wà, wọ́n máa gbé ẹ. Ọlọ́run ọba ń gbọ́, ọmọ ìjọba ni mí o. Báyìí ni Portable tó tún máa ń pe ara rẹ̀ ní bùkátà ìjọba àpapọ̀ sọ nínú iṣẹ́ ìkìlọ̀ tó rán sáwọn èèyàn. Yẹ̀yẹ́ ní púpọ̀ àwọn tó rí ọ̀rọ̀ yìí ń ṣe nígbà táwọn kan ń béèrè pé ta ló ní kí wọ́n tú ọkùnrin oníwọ̀nranwọ̀nran náà sílẹ̀. Ariwo pé ìbẹ̀rù Saheed Òṣùpá ní ìpìlẹ̀ ọgbọ́n fún Portable àti pé Òṣùpá ti fojú rẹ̀ rí ṣégè ni wọ́n ń pa. Wọ́n ní kóun náà máa ṣe bí èèyàn gidi, kó sì yéé tẹnubọ ọ̀rọ̀ tí kò kàn án. Ká rántí pé lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 13 oṣù kẹrin ọdún yìí ní iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kwara kéde pé àwọn ti lọ gbé Portable wá sílọrin láti ìpínlẹ̀ Ògùn látàrí ìwé ẹ̀sùn tí Saheed kọ sí àwọn ọlọ́pàá nítorí ẹ̀. Lẹ́yìn tí wọ́n fojú ọkùnrin tó máa ń pe ara rẹ̀ ní ìkà Áfíríkà yìí balẹ̀ ẹjọ́ Upper Court nílùú Ìlọrin, bẹ́ẹ̀lì oní bílíọ̀nù 1 náírà àti onídùúró méjì ní iye kan náà ni adájọ́ fún un. Ẹnì kínní nínú àwọn onídùúró yìí gbọ́dọ̀ jẹ́ ọ̀gá nínú ẹgbẹ́ olórin nílẹ̀ yìí, ẹnì kejì sì gbọ́dọ̀ ní dúkìá ní agbègbè tíjọba ṣe lọ́jọ̀, ìyẹn Government Reserved Area GRA nílùú Ìlọrin. Ṣùgbọ́n nítorí bí kò ṣe rí ọ̀rọ̀ bẹ́ẹ̀lì rẹ̀ yanjú, wọ́n fi Portable ránṣẹ́ sí ọgbà ẹ̀wọ̀n Òkè Kúrá láti lọ́ọ́ máa gbàtẹ́gùn náà. Àsìkò yìí ni Saheed Òṣùpá tí wọ́n ń pè ní ọba orin kéde pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ àti ìfikùnlukùn pẹ̀lú àwọn èèyàn kan, òun ti yọwọ́ nínú ẹjọ́ tóun pe Portable. Ìkìlọ̀ táwọn èèyàn ń ṣe fún Portable báyìí ni pé kí ìjímèrè rẹ̀ ṣọ́gígùn. Wọ́n ní ẹnu tí ń kùn jù torí kò dájú pé kò tún ní padà síbi tó ti ń bọ̀ láìpẹ́ yìí. Tolúwalékè Àlí ló kàròyìn ọ̀hún sétí ìgbọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.